Níta aráàlú sọ káàkiri, àwọn èèyàn lé ń gbòòrò, àwọn alẹ́ Alhaji Fatai Akinbade pé kí ló wá fẹ́, kí ló máa fi ṣe campaign gan o? Ṣe pé campaign ò ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n ẹ kàn wá mẹ́nu bà níwọ̀nba. Ẹ máa gbọ́ báyìí dáa ti wà ń gbòòrò báyìí títí ẹ̀rí àwọn iléèwé ńláńlá ni ẹ̀rí títí níbo lè ti afẹ́ bẹ̀rẹ̀, kí lè fẹ́ máa fi campaign ti yẹn.
Well, ṣe rí ìbéèrè tẹ béèrè yẹn, tẹ bá béèrè lọ́wọ́ àwọn tí nǹkan ò yé, wọn ò ní mọ tí wọ́n sọ. Ní tá a sọ fún wọn nígbà tí à ń ṣe talam ṣe kọmẹsì Ọ̀yọ́ nìyẹn. Eku tó ní òpó ńlẹ̀ ní èmi tí ì ti eré sá.
Ẹ ti mọ ojú lè dá.
Gbogbo eléyìí tí wọ́n ṣe ní tí ó fi jọ àwọn èèyàn lójú ní gbogbo tí ìjọba tó wà lóde ń ṣe ni pé ńgbà wọn ò mọ ní tí jẹ́jọba.
Kò yé wọn àbí?
Kò yé wọn. Táràlú bá mọ afọ́ọ̀kì tí ìjọba tó wà lóde yìí tí APC government ti ń ṣe, kódà gọ́ọ̀mẹ̀ntì àbí gómìnà yìí ò ní lè rìn láàrin títì. Kí ni bẹ́ẹ̀ bí school tí ẹ kọ́?
School ọmọ tóbi.
Ẹ bọ́ bá tóbi, ṣé ewúrẹ́ wọn ò kó bẹ́ẹ̀ ni? School tó tóbi táwọn ọmọ iléèwé rẹ ní kọ́ wọn. School tó tóbi tí tọ́ ẹ pé ẹ béèrè iye tí wọ́n fi kọ́ school kọ̀ọ̀kan yẹn, ẹ béèrè iye tí wọ́n fi kọ́, ẹ dẹ̀ béèrè kí ni usefulness, kí ni ìwúlò rẹ̀ sí àwọn ìtí àwọ̀.
Ẹ bá wa sọ yẹn, àwọn títì tó ṣe kó ń da yẹn kọ́.
Ọ̀nà tí wọn ò follow ti jẹ́ due process, wọ́n kàn waste owó Ọ̀ṣun.